Nǹkan ńlá. Ah! Nǹkan ń bẹ. Wọ́n ti gba justice láyé, mi ò rí justice J4M yìí rí. 100 years wọ́n yìí sọ J4M, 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 J4M. Mi ò gbọ́, mi ò rí irú ẹ̀ rí. Ee.
Karimo, kí ló dé orí fóònù charge ni? Come back here.
Fóònù ẹ ti lò ní bí wọ́n ti múná US lọ. Ṣé ẹ̀ níná US mọ́ ni?
Ah, wọ́n ti múná lọ tó lẹ́sọ̀ o. Ẹ́ wọ́n ti múná lọ o.
Wọ́n ti múná.
Ẹ wà òkè.
Ok, wọ́n ti múná lọ. Fóònù bá yẹ kó ní power bank ni.
Kò sí power bank.
Ee, àkàrí wọ́n pẹ̀lẹ́.
Ibi iṣẹ́ ní Karina wà. Ó lọ pass ògùn ní 4 o'clock, 5 o'clock ló fẹ́ lù. Ó lọ pass morning medicine.
Eléyìí máa gúnyàn pa ni, kò sí ibi iṣẹ́ kankan.
Irọ́.
Kàrímọ́ yẹn lọ sí, ó máa gúnyàn pa ni.
Irọ́, ó máa lọ pass àwọn thyroid medicine. Aago 5 ló máa ń lò. Ẹ jẹ́ kó sáré pass, ó máa padà wá.
Ok. À ń dóde Kàrímọ́ o. Tí ẹ bá ilé oníṣe ti pẹ́.
Ọmọ ẹ̀ṣọ́ bàbá jìnàdù. Ẹ̀ṣọ́ bàbá jìnàdù.
Èyí máa kó orin sọ́rùn, yóò nà kó gbódù sọ́rùn lórí burúkú. A máa gbangbangbangbangbangba.
Ọmọ ẹ̀ irọ́. Ọmọ ẹ̀ṣọ́ bàbá jìnàdù ní Kàrímọ̀. Èmi ẹ̀ṣọ́ bàbá jìnàdù. Mi ò mọ bóyá fi kíní yẹn ṣiṣẹ́, Ọlọ́run ẹ gbà mí. Mi ò mọ bóyá fi ṣiṣẹ́.
Kí ló ṣé ẹjọ́ ṣe máa lo ọ máa lo yẹríngì, àwọn nọ́ọ̀sì máa lo yẹríngì lọ sí hospital ní ọ̀dọ̀ yìí ń bẹ̀ yẹn ni.
No, a máa ń lò ó, but small one ni. Small one gan tẹ wọ gan ẹ fẹ́
Ẹ wo ẹ yóò rí nǹkan tó kó sọ́rùn ni.
Irọ́, ó máa bọ́nu mọ́tò náà. Kò lè wọ́ wọlé bó ṣe wà, ibo ló wọ́ bọ̀? Ibo ló fẹ́ wọ́ bọ̀?
Ìbọn èmi ò mọ Cleaner lèmi pe Kàrímọ́ o, cleaner lèmi pe o, cleaner lèmi pe, mo lérò bí ó ní à.
No, cleaner kọ́.
Ṣé pé Prescription ògógó odò lẹ́nu wèrè ara ẹ̀ wọ́n sọ̀rọ̀.
Nǹkan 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 bẹ́ẹ̀ kò lè jẹ́ cleaner. Ṣe bá rántí ẹjọ́ tó fi paycheck ẹ̀ o, possibility ó lè jẹ́ nurse. Cleaner ò lè make owó yẹn ní one week. So, it's possible. But ṣe rí guide yẹn, ọlọ́ sójà tó pèrè ẹ̀ yẹn, irọ́ ńlá ni. Kò sí wọn fẹ́ rédèrèdè. Wọn ní kò ọ máa ń fẹ́ kẹ́ protect kíní name yẹn. So you coming online máa japora lójoojúmọ́, máa japora lójoojúmọ́. Ìlú ìdẹ́ bàjẹ́. Tẹ́ bá ti fi orúkọ yín ṣe àwọn kankan, àwọn website tẹ́ bá ti dé tẹ́lẹ̀, ó máa ń pop up fún wọn. Ṣe understand? So wọn ní rí bó ṣe ń ṣe bí ìwèrè lórí TikTok tí wọ́n ti ní call into order. So ìyẹn mi ò lè confirm ẹ̀, but you can be a soldier too. Tẹ́ bá ti lo one month, ẹ mọ̀, ẹ lè lọ sí training wọn, kẹ́ sign up pé fẹ́ ṣe soldier, kẹ́ lọ fún training one week, kẹ́ náà ṣe mọ́, soldier náà nìyí. Ṣe understand? Soldier náà nìyí, retire soldier ní, veteran nìyí.
One soldier is always a soldier bi. Edo soldier, we always be a soldier forever bi. Soldier
Soldier go, soldier come.
Abi.
Wicked, wicked soul.
Bitter soul, wicked soul.
Mo máa ń fì fún àwọn ọmọ ẹ̀ yẹn. Àwọn ọmọ ẹ̀ yẹn gbọ́ o.
Ní àná ní àná God was nǹkan tẹ́mi sọ fún mummy Yétì wọn lórí kìíní lánàá pé mummy Yétì, ẹ̀yin gan, I was very disappointed gbà tí mo rí pé ẹ̀yin gan wà lórí platform Kàrímọ́, ẹ̀ ń bá wọn búyàn.
Àwọn ọmọ yẹn gbọ́ gbogbo nǹkan tó ń ṣe o.
Mo kọ́ dúró jẹ́ pé mẹ́ẹ́n, ẹ wo àgbàlagbà, no, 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 no.
Ẹ nǹkan bẹ ṣó mọ̀ pé ó ti mú mummy Yétì kan ṣépè fún mi rí.
But
But Mummy Yétì ò tètè mọ̀ pé àbúrò wọn ni mí.
Ní kí ni?
Ó mọ̀, mo kàn délé, mo ń rojọ́ lọ́jọ́ ẹ̀ ni mo wá ní à lady kan ṣépè fún mi. Mo bá ṣàlàyé nìyẹn, lọ́ba ní "Ah, àǹtí Yétúndé ni nà." Ṣé mi àǹtí Yétúndé ni? Àǹtí Yétúndé lè bí àǹtí lọ́jọ́ sí mi. Ọjọ́ tí mo sọ fún wọn gan wà shocked ní ọmọ burúkú yìí wọ́n ṣépè, táwọn náà ṣépè lọ́jọ́ tá à ń sọ.
Ìjẹ́ ìpínlẹ̀ pé they are all the same. Kò sọ̀rọ̀ pé bí ẹnìkan pé bí ó ṣe tàbí ẹnìkan ẹbí mi. They are all gbogbo wọn pátá.
Ah, good morning, teacher.
Ẹni bá ti lè support Kàrímọ́, tẹ́ ẹ̀ bá jókòó sórí platform, tẹ́ ẹ̀ bá ṣépè fáwọn èèyàn, tẹ́ ẹ̀ bá ṣe kinní kan, kò sí ìyàtọ̀ láàrin gbogbo wọn. But wọ́n ti repent, wọ́n ti di born again. God said ẹ bèrè fún ìdáríjì, èmi èmi sì dáríjì yín.
Teacher, wo tún leléyìí báyìí, teacher, kí lẹ̀ ń ṣe yìí? Ẹ notice nǹkan tí teacher ń ṣe
Ọlọ́run ti dáríjì yín.
Ọlọ́run ló mọ̀ Ọlọ́run ló mọ̀gùn tó lò wá fún Papariano rí pé Papariano kan fẹ́ bọ́ pátá ẹ̀ lórí platform láti lè take sí olórí ibú ọmọ.
yìí.
Ó wá lánàá náà, ó wá lánàá, kò ṣé ní nìkan ló wá wá lánàá náà.
Mo ti sùn lánàá.
Olóṣì ọmọ ọmọ òfò.
Ah,
Tíṣà, èwo tún leléyìí báyìí? Èwo tún ní topic yìí báyìí? Òbò kan fófó pẹ̀lú oko Papariano. Ah, Tíṣà, your heaven is not real o.
Papariano is very
Your heaven is shaking.
Kung Fu and Papariano box game will be funny.
Èmi ń pè ní kung fu, kung fu fún lèmi máa ń pè. Tí bá ti pè báyìí báyìí, inú máa ń bí mi.
Mama Bingo ó lóun ò ní dẹ̀yìn lẹ́yìn àbí tóun bá dókò mi ṣáá.
Mama Bingo.
Mama Bingo nìkan lórí burúkú ara ẹ̀.
Papa Bingo and Mama Bingo.
Àti Papa Bingo àti Mama Bingo.
Mama Bingo and Papa Bingo.
Eh.
And orúkọ yìí máa ń dùn lẹ́nu Comfy gan. Watch the way she pronounce it, Papa Bingo.
Papa B, ó máa ń fi ẹ̀fíìsì sí Papa Bingo.
Ah,
Papa Bingo.
Ṣé ti rí Papa Bingo yẹn?
Tíṣà.
Tí òbó bá ti ń yun, àwa fọgbọ́n dárúkọ mi, Papa Bingo.
A kàn fi kọ́ọ̀mù ni.
Ó lọ fà á.
Fa fa fa.
Ẹ rí bí kung fu ṣe máa ń ṣe fún láti ní kung fu á ní láti tí bá mú ẹ
Láti Sister Láti.
tí bá mú ẹ láti.
Ẹ̀yin tí láti ṣé ẹ ti sọ fún pé màá bá play game bóyá on the 10, something like that. Ẹ ti sọ fún, ẹ ti lọ jíṣẹ́ fún. Mo yẹn na làgàtà kí ni ọ̀nà náà.
Na you go go. Wetin be say ẹ lọ jíṣẹ́ fún? You to go tell am Eh, you go tell am we go we
Wọ́n ti sọ lánàá náà, ṣèbí wọ́n sọ fún ọ. Me, I don't leave my platform now.
Ah, Papariano, ẹ má lọ
then we all dey ready for you now.
But Talẹ́rù kó máa win, Talẹ́rù kó máa win, who go win?
wá fún yẹn o.
Lati go win you.
A ní mọ̀mí Adésínà o, a ní mọ̀mí Adésínà lọ́dọ̀ wa o, ẹ má lọ wá o.
Lati go win you.
Kì í ṣe kì í ṣe gbogbo eléyìí tán play lórí kì í ṣe eléyìí tán ṣe lórí Super Vibe tán ṣe 10 minutes á di one hour yẹn.
Lati no be Lagata o. Lati no be Lagata o. Yes. No, 4 minutes.
Eléyìí just 4 minutes, one game beat Lagata yẹn.
Yes.
Ẹ ní game ni.
I swear, Lati snake go beat you. No, no be Lagata o. No, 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 no. No come, no come o.
Bá láti máa nà yín o. Ah, a ní mọ̀mí Adésínà lọ́dọ̀ wa o.
No come o. Ah, no come o. No come o. Papariano, no come o. No try am o.
A ní wo
Na box, na box, na friendly game. Na box, no
All right, ẹ sọ fún tó bá ti gba date. Ẹ sọ fún kó name date, any date, anytime.
That triplet.
On the 10, anytime, any day. Let's go.
Ó máa di
Let's go.
That triple na him go make you win.
ó máa di baálẹ̀ orí afẹ́fẹ́ versus Ìdèwédú.
Una no dey hear Papariano.
Eh.
Papariano get person o. Na today I know say e get person o. You know how many adverts Lagata do? You know how many adverts? But they still fuck am up.
You know, oh, you know the difference?
No, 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 no.
Almost 300. Is it how many coins I get? Sef? Somebody take screenshot.
350 something.
Who take screenshot?
356. 356. Make I go look am. Wait. Make I go look am.
Check am. Against 90 something. You know, she no even reach 100 sef. Abi reach 100.
Tí Papariano.
The only person tó máa try tó máa try is either bóyá Comfy, torí nísìnyí ó ń drag àwọn èèyàn, wọ́n lè gift ẹ̀ tó bẹ́ẹ̀ yẹn. The only person tó máa try mi ò sọ olówó ẹbí kò lè rí draw.
Tisha. Tisha, be careful of Mommy Adesina.
Kò lè nà mọ́.
She's only on that side o.
No, olórí ẹbí lè rí olórí ẹbí lè rí draw. That mommy wey she dey talk, that mommy go far o.
No be only mommy.
She fit spend all her last money
No be only mommy.
Ṣé wọ́n ṣé wọ́n lè fi $10,000 ra gift fún olórí ẹbí ni?
on I swear she fit use am.
Ah, she can do it o.
Ah,
Ṣé wọ́n fẹ́ràn ẹ̀ tó bẹ́ẹ̀ ni?
She can do it o.
Ah.
Ah.
Can do am
Mommy Adesina máa ṣe o. Ẹ má tempt wọn o.
Mommy Adesina, mommy renew. Tuale for them, I give them, eh?
Ṣé èmi fúnra mo kì í ṣe guitar mi? I'm level 24.
That no.
Àwọn 29, 24.
Wey get level 1 for TikTok, no be level, we be wetin be level.
Ṣé olórí ẹbí wey play Latin, sorry, wey play Yomi Fabiyi, they barely get 200,000 coin.
I think it's almost 15 minutes.
Ó pẹ́ kan tó rí 200,000 coin.
No, olórí ẹbí get Ó pẹ́ díẹ̀, ó pẹ́. But that your own was so quick. He just jump from 5,000.
No, no. It depends. It because it's 1 hour. That is why.
5,000 will enter 150.
If it is 4 minutes, no. You go see o. Uh-uh. Nítorí time yẹn ni nítorí time tó lọ go sí ni.
Ah, tó bá jẹ́ ti Papariano àti Kọ̀ǹfúfú làbẹ́.
Ah, Papariano gon go buy phone.
Mama Bingo.
Hey, ọgbẹ́,
Ṣé na Mama Bingo dey this one?
Mama Bingo.
ọgbẹ́.
A fẹ́ ṣàkáǹtì fún Mama Bingo.
Who you buy am for?
A fẹ́ buy, a fẹ́ lé Comfy kò lórí TikTok. Comfy, a fẹ́ lé yálà ìyá Comfy kò lórí TikTok.
Ó lọ fà o.
Ẹ ogun Comfy, a máa ṣẹ́ ogun Comfy ni, kò ní gbére mọ́, kò ní máa bọ́ àwọn ọmọ kékeré mọ́. Ah, ìwọ Comfy.
Àníṣe Papa ẹ̀mí sì ṣe Facebook saga lánàá.
Láyé ẹ tó bá tún wá padà torí ó máa gbókùn sóni, tó bá tún wá, ò ní yánu sí àwọn àgbààgbà.
Bóyá wọn kọ́ ẹ ní ìdílé ẹ̀ ni.
Favor, favor, favor different from labor o. I dey tell people favor different for always pray for favor. Ah, person go work, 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 and you go see one day favour like this, e go fear that person.
Yes, no.
But a lot of people don't know say favour go far.
So ẹ̀yin fans, ìgbà wo lẹ fara sí ká play game yẹn? Where should we play the game? Anyway, ṣá èmi wà okay anytime, any day.
Na you go choose. Na you go choose date. You and Assistant, na you go choose date by yourself.
Anytime, any day. No, anytime, any day tó ń bá fẹ́.
Papa, ẹ ẹ wá wo ẹ wá wo Facebook saga.
Èmi wà okay anytime, any day tó ń bá fẹ́, anytime wà okay. Anytime, any day.
Papa, ẹ wá wo Facebook saga lánàá.
Àwọn tèmi wọ́n dúró gágágágá ni.
Ẹ ti miss Facebook saga o.
The only person tó yẹ pé mo lè sọ pé ó lè nà mí tá a bá play, ó dẹ̀ máa hard on Baba Mohbad. If me and Baba play game, me dey one side, dey one side, go dey do him.
You just read my mind.
Ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ̀wọ̀n bá mi bẹ̀bẹ̀.
Now I won't tell you. That's what I want to tell you. Go and play Baba Mohbad wey get frame pass you. You go dey play people wey not get frame like you.
I don play Super Vibe win am, Lagata win am.
How you frame
Olórí ẹbí Ọkànfí, I dey play somebody now.
No be flame dem dey take do am o.
Next next week, yes, maybe or next month.
No be flame dem dey take do am o. People dey angry now. People dey angry, forget am o. No be flame dem dey take do am. Integrity go far o. Baba don lose integrity o.
Paparano, Paparano, your game with Baba Mohbad, make I arrange am, make I do the promotion. Now, now come plan for national stadium.
Why not?
Now come, we go collect money, pay per view, pay per view, frame versus Bale.
If I vex, say make I promote my game.
Baálé ò afẹ́fẹ́.
Say make I promote my game. I go just go do things I dey do those days.
Promote your game. Yeah, I go go, I go go beg Baba Mohbad, make I for promote this game. I go need am for am. I wan promote this game. Bale versus Frame. Who go win?
Àwọn ọ̀tá bàbá wọ́n máa jẹ́ kí n win yẹn.
Oh my God, Ṣẹ́gun.
They go make me win Baba Mohbad. Unless if Angela Wood go collect loan.
That's another thing.
Hey, they don't talk say na PS dey sponsor you. If Angela Wood collect loan, PS go go collect bank. We must promote this game.
PS gan no go wan sponsor me. Ẹnu mi ti fẹ̀. Ẹnu mi ti fẹ̀ ju ẹnu PS lọ. No be èló ní PS ní tó fẹ́ fún mi. Ṣé mi wà lára àwọn tó ń gba trailer ni? Èmi máa gba èmi jet private jet lèmi ń gbà.
They are so quick láti destroy àwọn tó fẹ́ help wọn.
Ṣó lè fún mi ní private jet ni?
Ah, PS lówó o.
Òwe ìgbà tó wá lówó kó máa gbé ó máa fi private jet sílẹ̀.
Àwọn lè fi private jet fún Papapiano náà, ẹ má sọ bẹ́ẹ̀.
Òótọ́ ni.
Play. Dey play.
Bóyá tí bàbá bóyá tí bàbá rẹ̀ ló bá
Olórí
Ṣé PS gan wọ private jet ni?
fún ẹ justice.
Ah, ṣe mọ iye tó máa gbà as benefit ni. Ah,
Òun náà ni kórìíre benefit yẹn ló máa fẹ́ so gbogbo owó benefit ra private jet ló fẹ́ sọ yẹn Prince, right?
Eh,
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ PS, ẹ má lọ wá fún mi o.
Òun náà mo sọ fún ẹ tán ẹ tán tán ẹ tán.
Èmi kọ́ o, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. PS, ẹ má lọ wá fún mi, èmi kọ́ o.
Karima was shocked. As in, I was on my life. Olórí burúkú ara ẹ̀.
You don't expect it.
They said Sakuma and chairman did camera down. But anyway, let me excuse chairman because they have not bring any evidence against chairman. I don't know. Has anybody watched any evidence against chairman?
Ẹ
Has anybody seen
No.
Papariano, even even Sakuma own self no evidence.
chairman? Hmm?
The evidence they show Sakuma dey on video.
No, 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 no. Oh, wow. Oh, wow, oh, wow, oh, wow. What I say now, stop now.
Orí fídíò ló wà, orí fídíò call ló wà sẹ́ Papariano, orí fídíò call ló wà.
Wọ́n rí okó ẹ̀ now, please.
Orí fídíò call ló wà ló sọ̀rọ̀.
Instead, no, I say ó ti gbà now. Má bá kíní jẹ́ now.
Eh, no, Oroko Sakuma tó yẹ release o.
Ah, ah. Má bá kíní jẹ́ now. Ẹhẹ́n,
Me I see am o. E dey TikTok o, Títí Kush. I watch am o.
ẹhẹ́n. Ó wà. Tí chairman ṣe rí.
Spam yẹn tiẹ̀ pọ̀ gan, spam yẹn pọ̀ gan, I swear.
Ẹ ṣé ọmọ yẹn náà ṣé kò dà ní?
Òbó JK ńkọ́? Àwọn tó ń wà lórí platform kan fún yẹn.
Òbòjékè náà tún tọ̀. Ìyẹn tọ̀.
Àwọn olóbò, àwọn tó ń fi òbò bá justice jẹ́
Ìyẹn squirt, ó tọ̀.
lórí platform kan fún JK International ṣe ti rí yẹn náà. Hmm?
Wọn ò lè post yẹn náà. Àwọn àwọn ará kan fún open ti tẹ Telegram náà
Ṣé ti rí yẹn?
Tí rí Never see that one.
so wọn ò lè fi yẹn sí náà. They no go put that one now.
But mo ń bọ̀ o. Bọ̀bọ́ yìí kọ́ ló ń pè ní petkeji ni. Ah, òun ló bá wọn ba legal team lọ́dún yẹn nígbà yẹn.
Bọ̀bọ̀ tó bá sọ̀rọ̀ lọ́dọ̀.
Bọ̀bọ́ petkeji
Òun ló bá ní Àbújá ẹ̀hẹ́ tó máa rárá ń sọ̀rọ̀ yẹn. Ọ̀lẹ́ yẹn náà gbà sínú kinní.
òun ló ń bá wọn ó bá wọn ba justice jẹ́ nígbà títí ẹ̀. Ẹ̀ dẹ̀ ráyè ẹ̀ nísìnyí. Ẹ ráyè petkeji. Ọmọ dìranù. Ọmọ di àkìtàn.
Ṣé kò sí oníwà ń ta ni?
Ọmọ waste. Just imagine. About Petketch, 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 Berekete.
And
Ani Berekete ṣe kankan. Berekete was using Mohbad case to chase clout. Mohbad father will go to Berekete. Berekete will keep Baba Mohbad until 10 minutes after the show. Berekete will say, "Baba, come and speak now." When the man is speaking, The man will speak, Berekete will say, "Oh yeah, now stop, the time has gone." And we have been waiting. Oh. The next day again, Berekete will start with other people and keep Baba Mohbad to the rest of the show. Everybody will be waiting, oh, until 5 minutes to go. Baba will speak. We have say time not to go again. The next day again, start with Baba now. Berekete will keep Baba for the, just like celebrity now, you keep celebrating in the last. That was what this man was doing.
As Yorùbá said, eégún ńlá ló ń kẹ́yìn ìgbàlẹ̀.
No wonder why Josie say get friend pass Berekete. Say between him and Berekete, who need each other?
Papa Rella, say I dey always regret say that time I follow them abuse you. I dey always regret say this guy get brain. You remember that time for comment you go dey block. I don't even know why you don't block me, but you go
I not even to know you. I not to know you like that. That's it. I not to know you.
For comment, I be trouble for your comment section. Before you know it, you don't block me.
I not to know you.
Especially me and Adenike. Ah, no. But Me and Adenike, we no gree o.
Who is talking? Is it not Z Mama?
No. I no use it. Na the same God's word I use o. I no use am. But for comment section, they always block me. I no go fit talk. Nothing.
Papa, good morning.
Nothing.
Good morning.
I heard a voice note of Baba Mohbad on Silverbird yesterday. Or is it Silverbird?
Ṣé kí ló ṣe ṣó l'accident àbí kí ló ṣe?
I don't know. He's coming out.
Ah, Mohbad, ẹ̀mí Mohbad ṣe ń ṣiṣẹ́ o. Mohbad spirit don dey work o.
Na Hello Adarí na interview
What happened? Kí ló ṣẹlẹ̀?
Baba
na interview go do.
Kí ló ṣẹlẹ̀?
He's calling out for phone forensic. Why he has the legal team to challenge whatever he is supposed to challenge it. Because I was just laughing. I said, even wait a minute. This Baba, you are going on
Ebi ló pa Joseph Alọ́ba, ó ti fẹ́ náwó tó wà lọ́wọ́ ẹ̀ tán, ó fẹ́ wá wáwó fún forensic.
So he's looking for sympathy from his our Mumu followers who still believe.
Owó tó yẹ ká fi kọ́ museum, wọ́n ti fi lọ kọ́ church.
I was just looking at it. I just shook my head. I said, "Are you kidding me? You have a legal team who's supposed to
And all those one who were telling African TV that after justice we will build it, that should come after justice. I'm waiting. I'm not seeing Westo. Mi ò rí olórí burúkú Westo aláìbíbàjẹ́ yẹn. Ó fẹ́ sọ justice di rédíò. Ó sáré lọ ganu, ó sáré lọ establish radio. Radio tó ba ayé ẹ̀ jẹ́. That's how you know.
Ah, Papariano, Papariano,
Nothing goes forever. Olórí burúkú Westo níbo ló wà nísìnyí? Ayé ẹ̀ bàjẹ́. Ó di ẹrú kọfí.
Papariano, owó ò dáa,
Ó di ẹrú, ó di tap tap lórí kọfí. Olóṣì a dẹ̀ máa báyé kọfí jẹ́ kọfí, ó máa gbókùn so tọmọtọmọ ní tẹbítẹbí ni.
owó ò dáa.
Ṣe bó ló mọ̀ ọ́ bú àwọn èèyàn, èmi máa kọ́ ẹ. I dey here. God wey keep me here na because of the scripture, make I come fulfil the scripture. All the scripture must be fulfilled. Lẹ́yìn yẹn, dẹ̀ máa wá padà síbi tí mo ti ń bọ̀. Ẹ lè ever rí mi ní anywhere. Ṣé mo bóyá mo ti kú, bóyá mo ti kú rí ni? Ẹ mọ bí mo ti ń bọ̀, kò sẹ́wọ̀n tó mọ̀ mí, ta ló mọ̀ mí?
Because Akudaya dey now, Akudaya the Papariano.
Ẹ̀dùn ṣé sí màmá kọ́ lélẹ̀?
That is what I'm saying now, Prince. The voice is like Z Mama voice.
Is this not sí mama's voice?
Ah, that's what I'm asking her.
This is not C Mama. This is God's word, and that's the name I've been using. I never changed my name. The only thing I added is that power in front.
Are you kidding me?
It's not Z Mama. It's me. It's the same thing. Mr. Rotimi ọ̀dọ̀ Joker mi máa ń sábà wà.
Ẹ bọ voice yẹn tí mo gbọ́ like mo ti máa ń lọ show Z Mama. You talk like Z Mama exactly.
Oh, ó possible, but it's not me.
The same voice, the same bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀, the same thing. Even while I was in the comment section, I thought it was Z Mama was hearing her voice.
It's not me. No, kò ń ṣe mi. Kò ń ṣe mi. Ẹ mọ̀ pé sometimes ẹ má yẹ kí n tàn yín o. Sherry, I'm not a kind of person tó jẹ́ pé ó wà loud níta. But Jẹ́fẹ̀ actually open my voice. I'm not gonna lie to you. Ẹ mọ̀ pé àwọn kankan wà tó jẹ́ pé tó bá ṣe ń gbà mí, ẹ máa wà frustrated. Ìgbà míì gan mo lè lọ live tí n bá wà frustrated pé àwọn people yìí tí wọ́n ti mess up àwọn èèyàn jù. Kí ló dé gangan náà ṣe on same kind of thing. Mi mind kí n dá wà lórí live mi, kí n dá máa fúnra mi fún wọn padà. Ṣe on same kind of thing.
The same thing tí Z Mama náà máa ń ṣe náà nìyẹn. She used to be on her own.
Ah.
Are you sure you are not Z Mama, this woman?
Máa bọ́lẹ̀ ni. I'm not the one. Say, who is Zimama? Ẹ fún mi ní kí ni ẹ jẹ́ n wá Zimama lọ.
Èmi ò tẹ̀mẹ́ tó ń jẹ́ Zima. Mo rántí Zima.
Baba might not know her, but I think Prince, you know Z Mama now.
Me, I'm not Zimama. Èmi kọ́ sẹ́. But mo máa wá lọ ná. Mi ì ṣe kíní o. Ìyá ni mo tẹ̀lé gan sẹ́. Mọ mi ẹ sábà gan mo máa ń sábà ń follow àtàwọn other people. Ó yìí kíní mo máa ń wà.
Are you sure you are not the mama? Ìyẹn náà bó bá ah, this woman, you are confusing me more and more.
No. Mi ò ṣe kíní o.
I swear down.
In fact, mi no, I'm not the fracas person, no. In fact, gan family mi gan wà surprised nígbà tí mo join J4M. Ẹ mọ iye family tó ti bá mi jà. But ó máa ń sọ fún àwọn èèyàn pé you don't need to force people to stop donating. Tó bá dé level kan, ẹ fúnra yín máa stop láti donate. Mi ní parọ́ fún yín. Mo mọ iye tí mo ń donate tẹ́lẹ̀tẹ́lẹ̀, but kò sí ẹni tó kọ́ mi, fúnra mi mo stop.
Ní June yìí ni bàbá wọn bá platform wọ́n máa bẹ̀rẹ̀ sí ní
Fúnra mi ni mo stop. Mo mọ iye tí mo ń donate, Rótìmí.
After coroner inquest, tó bá disappoint, wọ́n máa understand nǹkan tá a ti sọ látọjọ́ yìí.
Yeah,
Ah, àwọn family friend mi ní wọ́n máa fi
Ojú wọn máa là.
You can Just you can imagine that you can imagine that Baba Mohbad is coming
mí ṣe yẹ̀yẹ́ ni. Wọ́n máa fi mí ṣe yẹ̀yẹ́ because they were against it. Yeah?
Ẹ má gbé ẹ má gbé tí n bá sí bá, ẹ má gbé platform, ẹ má gbé Sakuma Chama, ẹ má gbé wọn wá sókè lórí platform mi tí n bá sí báyìí o, moderators.
out at this telling us. Okay.
No, wọn lè wá o. Nǹkan tó ṣẹlẹ̀ ni ẹ̀ Papa Rihanna wọ́n ti fi pé because my friends are doing
You see, you know,
Don't bring them up for now.
this means I'm doing that.
You know what even God's favor.
Ilé wa
You are coming out to stay because I listened to that voice and I was just say, okay, now you are realizing that Mohbad died on Monday is what you want to establish now. You went to Berekete, right? We've been shouting this before even the driver came out to speak. Baba is looking for an evidence that will say, okay, evidence is talking like a government. You know, government, when they are doing their magomago, they will tell you where is evidence. But the moment you are seeing a trace of evidence, people are saying, wait a minute. Why will driver say on Monday morning they called me and Baba is not talking? Now you are coming out. So the Mama Mohbad storyline that we told Baba that Mama Mohbad stated this. And it's shocking that they couldn't play this to Baba Mohbad from the beginning. For Baba to say, ah, my son died on Monday now. Why would the woman say on Monday? And you did see that to be enough evidence for you to hammer on or to rely on, say, no, they must. It's not that the driver has spoken. And you saw that we are bringing out a very valid point that the driver that drove Mohbad could come out to speak this, and you, Baba, you're still behind and still looking as if you are fighting for justice. But you are coming out at this time when they have already charged those they wanted to charge. That is what it is. You are feeling that, okay, he died on Monday, I should come out to speak. The government should, you are still pushing everything back to government. What is your effort for you to tell your legal team to approach the court to compel police to do phone forensic? You are running to a media house. What will media house do for you? Àbí ṣé bàbá rò bí ọ̀dẹ̀ ni wá ni? You're paying a legal team for almost 10 million naira, more than 10 million naira. You could not ask any one of them to challenge this case in court, to say, she to come, I want to see you. Summon him to your house and say, please, let's approach the court for police to do phone forensic. When police see that order, they can't sweep it under carpet. The little Yomi even is doing currently that even getting King White's phone now they are doing forensic is even a child play to what they will have done to the entire people in that house, my sister. And it is now Baba Mohbad think he will come out. If he will come out to speak, is it a radio station or a TV station that's going to conduct that for you? Or you should go straight to court? I don't get it. Does this man think that we are fool or we are daft? And listen to all his storyline. All what he is saying, shouting yesterday, I was like, I was just looking and say, does that this man really want justice? You are coming out to speak at the media house. Meanwhile, the court is there for you to approach the court. You are saying you want to get court order in court. Till now, you have not gotten the court order again to go back and redress the issue of the DNA. Though I see him playing, can I say pranks, or playing just alongside to get more money from his ardent nonsense followers who believe we are being against him for something different. Meanwhile, they are the one pursuing this case in a wrong manner. When you try to advise them, they will think you are drunk. The last time I was gurexing on Apapa, I said, say, see, legal team that you people employ, tell me what thing they are doing currently. That voice note now about went to the Silverbird is supposed to even be the team That will have gone there, the legal team that will say that we have approached court, court has given us order, not Baba Mohbad going and be talking in media house. What is the relevance of Baba Mohbad even talking right now? God's favor. What is the relevance of him going to media house to speak? You were at what is that? What is that place with Abati? Abati told you, who have you sued to court? Baba went on ghost all this while. He has been ghosted. He didn't come out to do anything since they asked him that question. Now he's back to TV station now to go and be complaining of phone forensic. Who's supposed to carry out phone forensic? Is it the police? When Yomi Fabiyi went to meet police, where was Baba Mohbad? When Yomi went to meet the commissioner of police, Baba Mohbad ran, was hiding. Now you are coming out to say that you want phone forensic. Why don't you challenge Shitu? Say Shitu, compel, let's go to God and get court order and tell court to compel police to do phone forensic. These are my evidences or lead to do forensic to first establish the date this guy even died. And I keep on saying it. The moment we establish the day Mo died, justice have come. The moment that day is stated that Mo died on Monday, justice, we automatically get God justice straight up. But in all of this, they are doing hacking packing. Baba is hiding under this. Wumi is hiding under this. All of you are hiding. Baba don't want to speak. Sue Wumi to court. You turn it down. Today you are coming out to say your son died on Monday. And you are going to media house. Is it the media house that will save you? Is it the media house that is going to do the phone forensic? Baba, are you just waking up? Baba, you are just waking up. As you are waking up, you wake up in the right direction. Wake up to where you will get the real area where you will nail the nail on its head, which is court order. For now, you have no business going to radio house to call. Who are you calling on? The government or the public? The government that you think they are not doing the right thing is the same government you are calling on. If you think Mohbad died on Monday and you have what it takes, based on what the driver has said, which I agree with you, based on the fact that Mama Mohbad spoke that on Monday, which I agree with you, but you didn't talk about Mama Mohbad stated that. Why are you running from Mama Mohbad? Mama Mohbad said this openly lọ́jọ́ Monday tọmọ yẹn kú yẹn. But you don't want to add Mama Mohbad. What you are talking about the driver? Talk about Mama Mohbad and join with the driver story. Talk about how Wunmi corroborated Mama Mohbad, that truly Mama Mohbad called her. She has already accepted that fact. Àwọn ló lead Baba Mohbad tó ń lè fún ní cogent ọ̀rọ̀ kan fún ní good advice. Get a good advice. Get people around you, Baba Mohbad, if you are listening to us. It's court you need to go. And go to court and let court compel police to carry out phone forensic. Whatever you tender before court, pursue it. If you are going to court, then people will bring money out to say, yes, this is a good direction. You are going to radio house to do what? To do what? We are not against you. We are supporting you, Baba Mohbad, to go to the right direction to get justice for your son. If you play hanky panky, we will come out here and expose you. We are not daft, we are not fools. We can think very well. We are not in a lawless society. If government is lying for you or to you, you go to court and get that court order. You are coming out to tell us now, after you have publicly accepted that Wunmi was not the one holding DNA down under the tree that you had an interview with that young man. You say you won't say it is Wunmi's fault precisely. And you are coming out to tell us now that you need to go to court. So for you to go to court can take 4, 5 months. Because that interview you had is more than 3 months you had that interview under that tree. But today, you are still dragging the matter of DNA. You want to go abroad and conduct DNA. You don't want to conduct DNA in Nigeria. Why don't you say you want to get court order to do DNA in two places, Abuja or Lagos or Ibadan, where you trusted in the initial? But because you wanted this delay tactics, and that is why you are doing this hanky panky.
It doesn't make sense to a common man who wants justice for his son. We are paying because Mohbad is more or less one of us in the society. But it's crazy that the court is there, which you need to go, Baba Mohbad, to go and meet judge, to compel police to do the right thing. You are paying your legal team. What are you paying them for? If they ask for more money that you want to approach court, that is reasonable. But you went to media house, the money you are spending at that media house, why don't you go to court and pursue it and spend it in court? Now you want court order for police to come to be compelled to do phone forensic, even including you, Baba Mohbad. We want to see the day Blessing actually called you. And that's why you are running from that forensic. We want to know the actual date Blessing called you. Ẹ má máa parọ́ fún wa. You can't continue lying to us. If you and BJ are thinking Ashana was the one that kpai Mohbad, you are not doing anything in your power to expose the Ashana. All what you are still doing is to cover up the Ashana who you think that kpaied your son. You lay claim by is Ashana's Ale concubine that kpaied your son, but you can't expose the Ale to court. You can't expose the Ale where necessary. You keep on hiding from pillar to post. You are going to media house. What is your business in media house? You only go media house when court denies you. You only go media house when you feel that police is not doing the right thing. Then you go to court. They've advised you. Who have you sued? Nobody. Till this moment, you have sued nobody for the kpai of your son. The only person you have sued is DNA matter. Just for you to get DNA done. And DNA is not the koko. The koko is for you to know the actual day your son kpaied. When that day is established, your son will get justice. Your son will get justice. But you won't go that route. Keep on telling the whole world that your son died on Monday. Go to court, approach the court to compel police without court order. Police will tell you they will do it. But when you go to court, police will have no option than to carry it out. When Yomi wanted to visit Mohbad's house, Yomi went to court. Whatsoever, they got court order. He wouldn't have done that without the police, just police approval. He came and said, "We got court order to visit his house." And they did. Police have no option but to go along with him. When you get court order, it's easier for you to get justice. You keep on hiding from the truth. Probably if they carry out the phone forensic, we want to know the date Blessing actually called you Baba Mohbad. We want to see the date your son, your daughter called you. Why media house? When you are paying a whole sum? Go to court and get court order to compel police to do forensic. When court denies you that order, then you come out to shout to the public. It can be appealed. We are done with collecting money and looking for a way to collect money from the public. Because your crying should be a cry to the court of law. At this moment, the court is not stopping you. Corona is not stopping you not to approach court for court order, for police to do the right thing. Police pend the whole case and open. The investigation is still going on. So if a court order comes from the police, police could get court order to visit your son's house. They could also honor court order to carry out phone forensic. Look at the little one Yomi is doing to King White's phone. Police is doing that. You can imagine what that is revealing to the public. But you kept on hiding from the truth, going to the unnecessary part. You have a legal team, a son who you could tell to come to go to court and get court order. With a space of 1 month, you could get that court order for police to do the right thing, to compel police to do phone forensic.
Get phone forensic. You have enough lead. You have enough lead because there are day you can even add Darosha to it. The day he stated in court is not corresponding with the time Wunmi is claiming this the nurse came in to inject Mohbad. The testimony of Perez doctor is also, it can be also added to it, which you made mention yesterday, Baba Mohbad. These are lead where the court will look at and say, no, there is inconsistency in their story. And zoom, and why do they embalm him also, which you raise a very valid point. But the best place to go is the court, not the media house. You need to approach the court to get court order to do the right thing. Police is ready to work with you. Yeah, we are bad eggs in the police. But the moment you expose them more and more, they have no option than to work with you. At this moment, it's questionable. If you hear the story of the driver who made claim that Mohbad, he heard the news on Monday, on Tuesday morning, 9 a.m. That's enough. It's enough evidence. If the driver has stated this to police, and police still thinks that what Wunmi told them is the right thing, then something is wrong. The wife is claiming the husband was alive till 2:30. The driver is saying, no, I've heard the news by 9 a.m. So do forensic for both of them. It's simple, police. It's easy. The driver will be a witness in court to Mohbad case because he was the last driver who drove him back to the house. He was the last driver who drove Mohbad back alive to that house, and he has testified to that. That I drove him back home, and this is what happened at home. So approach the court. Let the court give you order to compel police to do investigation. Forensic. Even add the estate forensic to it, which Yomi claimed that there was CCTV in that estate. If that will be necessary for you, Baba Mohbad, tell the court, get court order for police to investigate the court camera, the estate camera. It's annoying. You went to media house to do what? For police to do the job. Go media house cannot compel police, but the court can compel police to do the right thing. I listened to you on one part of me. I was glad that you are coming to realize. Maybe you were still playing game, and I said no. You can't keep on playing this game. Sometimes when you come out to speak this, okay, fine, you are coming out to say, yeah, my son died on Monday. You are coming to that conclusion, Baba Mohbad. It's a good thing. But you need to back it up with court order, not media houses. All the media houses you've been going to, what is the result has it yielded for you? Nothing. Go to the right authority. You were called upon by Yomi to go to Commissioner of Police. You turned it down. You saw him. I mean, you are playing hanky panky, trying to deceive the public to get more money. That is my own conclusion in that. But until I see you doing the right thing, Baba Mohbad. Thank you, Paparano.
Mary, can I ask you a question? Yesterday I said you should play that Baba's interview and the interview with the person he went to yesterday at Silverbird. We need to listen to that. Baba said something. He said that he's waiting on the court, okay, to order, to give them another order for them to do DNA abroad. And why did he say that? Yes, I was laughing. Why did he say that? He's claiming that the DNA he wants to do, there is no lab in Nigeria that can do it. So he wants to do a tissue-based DNA. Okay? And according by him, no laboratory in Nigeria can do a tissue-based DNA. So apparently he's gone back to court to get an order, okay, a new order for court to give him that permission. That's what is causing the delay. How true is that? Can the court issue a second order to grant his request? Is that possible?
Yeah, I think it's possible to the best of my knowledge, Chan. Maybe Paparano will Ganu see later. I think it's possible, okay? But the matter here, which me I see is at a delay tactics, right? And which I say I don't believe that. We still have credible hospital here in Nigeria where DNA can be carried out.
If you think
DNA, there are different kinds of DNA, Rotimi. He's specifying that tissue-based DNA.
You want to do tissue base.
That's Yeah.
What is the state of Mohbad's body right now, Chan?
I don't know. I cannot answer that. I don't know if they can still use.
Why do you want to do? Why do you want to? Why do you want to do tissue DNA when you, the father, is alive, when the mother is alive, when the brother is alive? Why are we going this route? Okay, if Liam to Mama Mohbad's sample or you sample,
Rotimi, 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 what are you saying?
See,
Rotimi, what are you saying?
See, do you know what the truth is? The truth is this: if that DNA is being done in Nigeria,
Chantal, Chantal, wait, Chantal, wait, Chantal, wait, Chantal, wait. Rotimi, whose DNA should they use to know the father of that child?
Paparano, Paparano. Let's say they buried Mohbad, okay, and they couldn't get any sample from the father. I still think Mama, Papa, both of them are still alive, okay? Now, if these two of them could give us 90%, 80%, it means Liam is a family member of Aloba.
That's not correct.
Okay, tell me.
Yes, you cannot go that route. There will be problem. Mohbad mother, you see, Mohbad is still alive. The best DNA to be done is this tissue-based DNA, where they can use Mohbad particular sample to compare to that of the child, which we undoubtedly give the most accurate result. Now, what if Mohbad father is not the biological father of Mohbad? What if they do so? If they use Baba Mohbad sample to cross-check the baby and it comes out negative, Wunmi can still protest that that doesn't mean that child doesn't belong to Mohbad. That it only means Mohbad doesn't belong to Joseph Aloba. That he should go and do his own DNA versus Mohbad. He should try to prove first that he is the father of Mohbad. And for him to prove that, he will still need Mohbad DNA. So why not just use Mohbad DNA? Simple.
So if you use the mother, what then happens? And it shows out to be
What if they change that child in the hospital? They could change that child in the hospital.
Very possible, Paparano. I'm not disputing that, okay? What I'm saying that all things being equal, right? If they get it and it comes out to be maybe like 70 or 80%, okay, we are good to go, right?
Anything can happen. You cannot decide. You have to all your process must be accurate. If you are using the mother, you have to be sure.
Now, are you then still saying? Are you then Paparano?
If you are using the mother, there's no Wait, please.
Paparano?
If you are using the mother, you have to be 100% sure as a scientist that the mother is the mother of Mohbad.
Yes. Mohbad.
If you have a little doubt, it's not allowed. You must be 100% sure that Mohbad mother is the one that gave birth to Mohbad. Then you can use the mother sample against the baby. So just use Mohbad own.
So what you are advocating for now is it Okay.
To avoid every argument, just use Mohbad own is still there.
Now you're saying that the tissue base is the best way to go.
And it can be done in Nigeria. Many hospitals they have affiliations.
That's my next line of question.
See, Paparano,
If you are done,
They have
no, no, no.
you just answer that now.
affiliations abroad.
Do you know what? If that DNA is being done in Nigeria, there's a possibility that most people will not accept it because they can bribe, bribery. They can bribe anybody. For me, I'd rather have it to be done abroad because I don't think if it's done abroad, anybody might contest that. It's difficult for them to be bribed abroad.
Shata.
So yes,
But then let them do it in two places then now.
No, let them do it abroad.
You see, all this thing you guys are saying, what is the chance? Joseph Aloba is a madman. Joseph Aloba Oluwabami was a very useless man and a useless father and stupid man. When he spoke there yesterday, did he speak about the current condition right now of the DNA case? Did he tell us that he has resolved the issue between him and Odumosu?
No.
He's just crying. He thinks social media can give him the answer just because he went to that media to speak. Because they are the one that will give him the answer. No, he has his lawyer.
He has his lawyer, Sanshitu. Has Sanshitu filed any application to the court demanding to take over the case, or the case is still with Odumosu? They don't know what they want. They are just disturbance, just wasting people's time. That was a madman. He's playing with people's emotion. And they are there. The people who are very slow, slow poison, they are with him there.
There's also a rumor that he's done DNA for himself and Mohbad. That he did it twice. I think the first time he came out about 70 something percent, and then the second time, yeah.
He claimed he claimed that now it's a self claim now. Sean, it's a self claim. I heard that too, but we will not even accept that. That is a self claim. Who witnessed it? Who supervises? Who was there when he carried it out?
To be on the safe side there, to me, they should do
So
As in
this DNA abroad. They should do it abroad to me.
a very Madman. Àwọn olórí burúkú. Yeah, you see that Bukola Jesse right now, she ran away. She technically destroyed, she destroyed just Mohbad now ran away. That useless person. I've said it. The same death that we killed Joseph Aloba, we kill Konfi, and we kill Oluwabukola Jesse. These people, they destroy justice for Mohbad. They fight against every responsible people that could give us justice. Until they destroy it now, they run away. Konfi too will run away. This bastard that you see, this good for nothing child that you see, this Konfi will run away very soon. Just a matter of time. You will see that she will stop coming out. Me, Paparano, will be here because they refuse to hear the correct voice and follow the right thing. They will all suffer for what they let all of us through. Do you know since how long we've been crying about all this nonsense they are doing? There's nothing we didn't say. They abuse us, pay Comfy because they bought Comfy one plot of land that her mother, that her generation can never buy. They now begin to use her to be insulting people. Kò dẹ̀ ní dá fún ìyá tó bí Gùrẹ́sì lọ́mọ. Ìyá Gùrẹ́sì máa ṣòfò kú ni. Azeez Olúrin, ó máa gbókùn so ni. Ọmọ òfò, aláyébí bàjẹ́. You guys think you are the only one that can be insulting people? Olórí burúkú ara ẹ̀, wọ́n dẹ̀ máa jókòó sí mi, wọ́n dẹ̀ máa bú èèyàn. Ẹ máa ṣòfò kú ni. Me I dey here. Ẹ bú mi now. Kí ẹ fẹ́ bú lára mi? Ẹ kúkú rí mi di camera down. Ẹ rí mi tí mo jí owó, ẹ rí mi tí mo ṣe kankan. Lẹ́ẹ̀fi bú mi. What do you want to curse me? Ó ṣẹnu irun fine lórí ẹ̀. Ojú ẹ rí bákan bákan. Kí lẹ́ẹ̀fi bú mi? Ó tún ju bẹ́ẹ̀ lọ. You see, that's it. That's why I say I didn't even waste my time. How can I be watching somebody taking us behind? Everything they do, they always do it in the wrong time. Medicine after dead, dead. The things they could have done since the interviews, they didn't do it that time. They let every evidence destroyed. Now they are now doing one useless interview on the media just to be relevant. We are not, there's no guarantee that because Joseph Aloba goes to court to ask for DNA to be done abroad, that it will be granted. The court can look into the reason. In fact, by now, I don't know why the court has not ordered Wunmi to do DNA, because Wunmi has every right to go back to the court and take permission to go do the DNA and move on with that Joseph Aloba. Wunmi has that right because there was a deal. Baba signed and Wunmi signed. Baba now is coming out to say, "I did not let anybody sign." No, ẹ̀yin lẹ fún Muyiwa ní Attorney General. You gave Muyiwa Attorney General. Muyiwa went to sell justice. Ó lọ ta justice, ó dẹ̀ fi kọ́lé, ó dẹ̀ fi ra ilé, ó fi ra ilé mortgage, ó fi look nice. Bàbá yẹ kí bàbá òfò, bàbá òṣì ni ẹ́, ìwọ tó lọ mọ́, o lè take over case. Kó máa kọrin òfò, orin tí ò ní tune, Orin off key. Ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀bẹ̀, olórí burúkú aláṣejù. Ayé ẹ̀dẹ̀ máa bàjẹ́ ló máa ṣòfò kú ni. Ọmọ ẹrú játijàti. Àwọn olórí burúkú. Joseph Alọ́ba Olúwa bá mi wò ó, níbo lẹ ti ṣe toxicology? 200 million plus wa, ẹ máa vomit ẹ̀. You must bring it out. Ibikíbi tó bá wù yín, church yẹn, a máa gba church yẹn lọ́wọ́ yín. Àwọn ọmọ Nàìjíríà, wọ́n á gba church yẹn lọ́wọ́ yín torí owó public lẹ fi kọ́ church yẹn. Ẹ máa ṣòfò kú ni. This useless man, this foolish man, ẹni bóyá borí ẹ ṣe rí kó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 , wọ́n dẹ̀ máa búyàn, á dẹ̀ máa ṣe pé òun ò rí nǹkan tó ń lọ. Ọwọ́ méje fún kọfí, ó máa ṣòfò kú ni.
Ikú tó máa pa Comfy, òun máa pa Joseph Aloba. Ọwọ́ méje fún Comfy, ó wá lọ ń sa àwọn apààyàn, àwọn olè, àwọn agbèrè, ó lọ ń sa wọn. Show me your friend and I will show you who he is. This useless man is going to Comfy platform. Gbogbo èpè tí Comfy ti ṣẹ́ fún mi, Joseph Aloba ló ní kó máa ṣe. Torí tí ẹ̀yin lè máa sọ pé because Sam Larry ó bá ọba Ẹlẹ́gùṣì ya picture, àwọn kan máa ya picture, ó mì pé ọba Ẹlẹ́gùṣì ló ń ràn wọn. Ẹ̀yin náà ẹ lọ ń ganu sórí platform Comfy, ẹ̀yin lẹ́ ń sọ fún Comfy, ẹ̀yin lẹ́ ń sọ pé kó máa bú wa, kò ní yẹ ẹ̀yin Joseph Aloba níbikíbi tó tẹ́ bá wà, ẹ máa ṣòfò kú láyé yìí ni. Very useless man. This useless man, Joseph Aloba, Gurexin, and Oluwabukola Jason, they are the ones sending Comfy out. They are the ones sending Comfy out. Àwọn ló ti Comfy síta. Adẹ̀ máa báyé Comfy jẹ́ ni. Comfy tó ń ti síta yẹn, a máa rí i pé Comfy kà, ó máa kà ni. Comfy gan mọ̀ pé òun sì máa kà. Òun gan mọ̀ pé òun sì máa kà. Gbogbo àwọn ìka ìwà ìbàjẹ́ tí Comfy tó ti wù ní lórí justice yìí, ó sì máa ka gbogbo ẹ̀ pátápátá pátápátá ni. I don't understand. What have we not done for this useless man? Kí ni a ṣe fún this olórí olófòfò tó ń pè ní Joseph Aloba, baba Mohbad yìí? Kí ni a ṣe fún man yìí? Every platform. You see, I learned something from this useless man. Though I know this before, mo mọ nǹkan tí mo mọ nǹkan yín tẹ́lẹ̀ o. I know this before in my life because I'm a TikToker. I'm long time on TikTok, almost 7 or 8 years now, 2018, 19. It's long time, right? Joseph Aloba make me to now be, I'm much stronger right now because Joseph Aloba. I understand something, right? As a host that you are hosting and you have people who love you, who believe in you. Never ever tell your people to go and be following somebody, to go and be supporting that person, to go and have mercy on that person. Because tó ń bá wá lọ padà platform Arifa Westo, olórí ẹbí gbogbo wa, àwa ń beautify man nìyí. À ń make man nìyí look nice níwájú àwọn fans wa. Àwọn fans wa, wọ́n wá lọ kó ti man nìyí, wọ́n wá lọ love man nìyí tán. Man nìyí nísìnyí, ó wá override wa. Ṣé Joseph Aloba tẹ̀ ní even one fans? Àwa kọ́ la fi platform wa la fi tún man nìyí ṣe ni. We use our platform to promote this man, this useless man, this foolish man that is now using fake thugs. Ó ń lo àwọn thug bíi Vengeance, àwọn tó lọ ń lo voice changers, àwọn olórí burúkú, àwọn ọmọ ọ̀tá bíi Olúwàbùkọ́lá Jesse, Tọ́lání Ilésanmí kan fi olórí burúkú Mama Bingo, òbò ìtajà. Wọ́n wá lọ ń lò wọ́n wá níbi kan máa bú àwọn èèyàn. Do you think you can intimidate anybody? Àjọ àwọn máa pọ̀ kíní yìí ní sẹ́ẹ̀, àjọ máa wà nú ẹ̀ ni. Àmọ́ fẹ́ rí magic tẹ́ máa perform yẹn. Ẹlẹ́ máa gba justice, ẹni ẹ máa mú Wùmí àbí? Ṣèbí Wùmí, ẹ gbọ́dọ̀ mú Wùmí. So tí ẹ bá ti mú Wùmí, á jẹ́ pé ẹ rí justice gbà àbí? So èmi fẹ́ wo nǹkan tí ẹ ní against Wùmí yẹn, torí asanwó over 200 million plus naira. Wọ́n dẹ̀ máa lo nǹkan nonsense, ignorance, foolish tactics. Wọ́n máa sọ fún wa pé tí wọ́n fẹ́ gbà á lọ́wọ́ wa, this man is a poor carpenter. Lẹ́yìn tó bá gba owó tán, wọ́n máa ní this man is a talented musician. Wọ́n máa lọ kọ́ studio fún. Tó bá yá, wọ́n máa ní this man is a pastor. Tá bá ti fẹ́ drag ẹ̀, á lọ wọ white, á ní pastor. Ẹni wọ́n yí wa bíi pọ̀mọ́ ká ṣe ń yí pọ̀mọ́.
Good morning, Papa
Ẹ kàrí mọ́ olówó ẹ̀bọ́n yín yí wa big a. Olórí ẹbí ṣe máa play game.
How are you, brother? Game.
Báwo ni?
I was told you are looking for.
Good morning, welcome.
I was told you are looking for me. What happened?
Very, very okay. Àwa la kọ.
Greet all the panelists and commenters. I greet every.
Well, a dúró dáadáa.
I know, I trust you. Kí ló ṣẹlẹ̀? I was told you are looking.
Yes, so èmi nà Lagata nàkúnà lánàá. So lọ́ba ní okay o. Mo play game, I play, mo play game, I play Lagata yesterday. So Lagata wanted the rematch. I said no. So they now suggest that I should battle with you. Pé kí a jọ play match, ká fi entertain our fans. So n bá dẹ̀ ní pé okay, no wàhálà. Mo tẹ̀ fẹ́ play kan fi ní olórí burúkú ara ẹ̀ kí n tẹ̀ fi bóyá kí n fi help life ọmọ òfin ọlọ́tọ́lọ́ra lè fún. So hello, is my voice audible? Ṣé mo wà audible? Hello.
Yeah, yeah, yes.
Ẹ̀hẹ̀. So lọ́ba ní pé kí n play yín o, pé ẹ̀yin ẹ máa lè ní entertainment torí èmi wà 24 hours kí ẹ máa ṣiṣẹ́, kí ẹ máa sọ̀rọ̀ sọ̀rọ̀ every time, kí ẹ máa ní fun, kì í ṣe nǹkan tó dáa.
Yes, yes, I can hear.
All play without work make Jack a dull boy. Àwọn tó a máa sunkún, a máa sunkún aláìrọ̀ lọ́hùn bọ́lọ́hún ṣe dá wa nìyẹn.
Not all the time, not all the time will be serious, like.
So ṣé anytime ṣé ẹ máa play? Hmm?
Yeah, send me your WhatsApp number. I will get back to you on WhatsApp.
No, ah, TikTok ni mi ò need láti ṣe WhatsApp. Mi ò kí ń bá àwọn èèyàn sọ̀rọ̀ lẹ́yìn.
WhatsApp, TikToker.
Seriously.
Yeah, I will DM you.
Yes, now that is tẹ́lá máa play.
When?
Èmi ni màá ṣe poster, everything. Ẹ need láti ṣe anything. Ẹ kàn máa anytime ẹ choose date.
Yeah, don't worry. I was just hearing this. I will get back to you. I will get back to you by tomorrow.
Ah, ẹ sure ẹ trust àwọn èèyàn yín ni.
No, it's not that. I trust my people now. I need to
Ẹ dẹ̀ sure kẹ́ máa win mi ṣáà ẹ máa lè win mi.
I was just hearing. You know now. You know. You know yourself now.
Yeah.
You know yourself. I will beat you up. Manuel.
Ah, all right, e go make sense. Akọni wọn náà wà ẹ̀yẹn náà dá. That one sef good. So no wahala.
So how you do?
Adúró dáadáa.
Well done, Jare. Well done. Good kudos to you for the good job you are doing.
All right. So ṣé on the 10 dá fún yín next June, on the June 10?
June 10. Okay, no problem.
Jẹ́ kí n wo ọjọ́ tó máa bọ́ sí náà. Jẹ́ kí n wo ọjọ́ tó máa bọ́ sí, mọ́ ń bọ̀.
But let me get back to you tomorrow.
Guys, Okay, you want to talk to your people and get back to me, right?
Yeah,
All right. Okay, no problem.
I need to go. I need to.
No wahala. Yes.
Which is on the 10, abi? On the 10.
Yes. On the 10. On the 10, not that, but only fix any date.
Yeah, DM you.
Mo wà okay. Anytime, any day. Mo wà okay.
All right.
All right, kò sí problem.
I was told you are looking for me. Kí ló ń ṣẹlẹ̀?
Yes, the second thing tí mo sọ ni pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin Supreme àti Yomi Fabiyi, torí mo feel pé lórí platform yìí wọ́n misunderstand Supreme Iron Lady, although mo mọ̀ pé yes, pé wọ́n ní ìwà pé bóyá kán máa dominate, kán máa sọ lórí àwọn all those things, presentations wọn, wọ́n ní problem pẹ̀lú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, okay.
Lórí ọ̀rọ̀.
But tá a bá wo kókó inú ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ yẹn, èmi feel pé kò yẹ kí Yomi kó ṣerú nǹkan tó ṣe lórí platform yẹn lọ́jọ́ yẹn, tí ó òun fún ara ẹ̀ ó mọ̀ pé yes, pé woman yìí wà very truthful, is somebody that she has dealt with. This lady, mo ń bọ̀, the moment this lady kicked against the 5 million, from that moment on, like, it was like that woman is an anti-justice. Justice is not about money only. Please, just because people doesn't have spend money or have money does not mean they're not looking for justice. So I picked Am I audible now, guys? Ṣé ń gbọ́ mi, everybody?
Yeah, I can hear you. Keep going.
So mo Mo pick nǹkan méjì lórí live yẹn, mo pick nǹkan méjì. Okay, one, nǹkan méjì ló ṣẹlẹ̀. The first thing ni pé chat tó ti ń lọ láàrin Supreme àti King White láti last year, àti fún tó bá arrest èèyàn, okay, especially tí any wọ́n bá ń try láti sort out any evidence against any yẹn. Sometimes it may even be deep forensic, sometimes it may not be forensic, just search, alright? So whatever that happen, wọ́n worí fóònù King White, wọ́n dẹ̀ rí orúkọ Supreme ń bẹ̀. So now, ìgbà tó ń ka everything, every message tó wà láàrin King White àti Supreme, okay, Yomi náà mọ̀ pé chat yẹn is very straightforward. Ó wá lọ wá ibì kan tí òun lè fi nail woman yẹn, torí nǹkan tó worst jù tó wà láàrin chat yẹn ló yẹ kí Yomi mú jáde, òun ló yẹ kó fi nail wọn, but ó wá lọ mú ọ̀rọ̀ kan jáde, ọ̀rọ̀ embalmment, nǹkan tó lè ṣẹlẹ̀ by this time last year, bí March, April, sorry, in fact one year, 1.5 years ago. Ó wá lọ mú ọ̀rọ̀ yẹn jáde, ó wá ní pé Supreme ní pé kí ló dé, sorry, pé àdúrà, like, let me quote it that kí ni àdúrà máa ṣe nísìnyí tí òtítọ́ ti jáde? Okay, so it's very simple thing. Ìgbà tí Yomi náà wá sí ìbàlẹ̀ láàárọ̀, mo bèrè lọ Yomi, mo ní, "Yomi, ṣé nǹkan tẹ́ ẹ̀ka yẹn, ṣé ó yé yín, àbí ẹ kò fẹ́ fi woman yẹn wọlé, fẹ́ fi ṣàràbùn?" Mo ní, "Ṣé ó yé yín?" So mo wá understand pé nǹkan tí Yomi kà yẹn kò yé Yomi. Èmi ni mo wá fi yé láàárọ̀ yìí. So torí Yomi ò mọ̀ pé Darosha ló embalm Mohbad, kò mọ̀. So àwa ti mọ̀ tẹ́lẹ̀ pé òtítọ́ tó wà ń bẹ̀ ni pé Darosha ló embalm Mohbad. So àdúrà nísìnyí, òun wá lọ gbé sórí pé òun lòun embalm
Mohbad.
Mohbad nísìnyí tí òtítọ́ ti ń jáde. So Supreme wá fẹ́ mọ, ó kò dàbí tẹ́ bá ń wo fíìmù àwọn Korean yẹn, tó yẹ pé sometime ọkùnrin alágbára kan lè wà níbì kan, àwọn investigator wọn kàn máa rán obìnrin kan lọ, wọ́n máa ní pé lọ fẹ́ ẹni yẹn, lọ fẹ́, lọ fi ẹni yẹn ṣọkọ, kó wá dé agbára ẹni yẹn.
Like undercover.
Thank you very much. Okay, tó bá tó wá mọ nǹkan tó ń lọ, then kó wá fún wa so that a máa fi mọ, a máa fi rojú tún sí ọ̀rọ̀ tó wà nílẹ̀. So Supreme, so as Yomi, as ẹni tó ní understanding, ó ti ka gbogbo chat yẹn.
Of course, yeah.
Kì í ṣe pé nǹkan kan wà ń bẹ̀ tó pa Mohbad. Yomi wá sọ pé òun fẹ́ dwell lé lórí pé Supreme ní pé òtítọ́ kan wà ń bì. Ó ní pé torí pé Supreme ní báwo làdúrà ṣe máa bọ́nu kínní yìí láìsọ òtítọ́, as in, that is correct. Ó kọ̀ dàbí pé kán sọ pé báwo ni nọ́ọ̀sì ṣe máa bọ́ nínú irọ́ àti wàhálà tó kóra ẹ̀ sí láìsọ òtítọ́ tó pa Mohbad.
Láìsí.
Ṣe get? Torí nǹkan táwa rò tó pa Mohbad, ó yàtọ̀ sí nǹkan táwa ń rí tó jẹ́ nọ́ọ̀sì.
So what is my own now? When you say you
So tiyín ni pé bí ẹ ṣe mediate yẹn, mi ò fẹ́ control yín, right? But when I look at mediation yẹn, èmi feel pé ẹ wà very supportive of Yomi Fabiyi and ẹ over trust on Yomi Fabiyi, and that's so much trust tí ẹ ní sí Yomi Fabiyi.
No. Paparano, thank you for pointing it out. Let me tell you something. To God who made me, Yomi did not tell me anything before we come out. I did not know anything. Yomi just joined my life. I swear with my everything. Yomi just joined my life. If Yomi told me before come to life, I won't allow Yomi to read that thing out. I will stop Yomi. You know what I'm saying? I will say, no, this is not enough evidence. And this is not, you know what I'm saying? This is not take us to justice. We are looking for justice. By reading our comments, it doesn't give us justice. I won't allow Yomi to read it. That is my own. But Yomi did not tell me. You know the way Yomi do his own thing. You know what I'm saying? He just joined my life. It's not that we have already discussed it before coming to life. No.
No, lóòótọ́.
So that's
No, mi ò ní problem pẹ̀lú yẹn, but ẹ mọ̀ pé láàárín ọ̀rọ̀ yẹn, ẹ sọ nǹkan kan bẹ́ẹ̀ tí mo like ẹni pé nǹkan tẹ́ fẹ́ kà yìí, ṣó yẹ ká ṣe nǹkan yìí ní ibà yìí ni? Èmi feel pé ó yẹ kí ó yẹ kẹ́ ẹ ti wo body language Yomi.
You know what I'm saying, like
Mo bá like kí n play kíní yẹn so that ẹ máa rí nǹkan tẹ̀yin náà ṣe. Ok, mo ń bọ̀, jẹ́ kí n wá wá ná. Mo fẹ́ judge gbogbo yín torí mo ń try láti calm gbogbo situation yẹn down ni. That's it. Mo sọ pé ó yẹ ká kọ́ understand nǹkan tó ṣẹlẹ̀ náà.
Thank you very
Mo ń bọ̀, ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ láàrin nǹkan tó fi ń dá Supreme lẹ́jọ́ yẹn, ká kọ́ yanjú yẹn náà. Ok, then however bóyá ṣẹlẹ̀ yẹn, torí àwọn kan fín wọ́n ń try láti make something out of this. Eléyìí kọ́ ló pa Mohbad. Gbogbo owó tó ń jí, wọ́n fẹ́ get away with that. Ọkàn wọn ò balẹ̀. Èmi ò dẹ̀ fẹ́ fún wọn
So that is the problem. They're just using us to cover up.
Exactly. So that's what mo ṣe fẹ́ clarify nǹkan yẹn. So point number one, so text message yẹn, ó dà pé ó ti yá wa méjì nísìnyí, àbí nǹkan tó Supreme tẹ́ láti ṣe mẹ́yẹn ẹ̀hẹ́n. Nísìnyí ká wá lọ sí ìkejì. The first one is text message, àti yanjú yẹn. Now sórí ìkejì, wọ́n ní wọ́n ti arrest Àdúrà àti King White. Okay, so wọ́n need láti detain Àdúrà for 15 days extension. Normally 48 hours normal detain èèyàn ní Nàìjíríà, okay, but tí nǹkan kan bá wà tó ń bá fẹ́ wádìí lọ́d, tó ń bá fẹ́ wádìí, okay, lára èèyàn, wọ́n máa lọ take court order láti detain ẹni yẹn, láti extend the detention ẹni yẹn, just like nǹkan tó ń ṣe fún Naira Marley, Prime Boy, gbogbo wọn tó ń keep wọn for 21 days, alright. So now, ẹni tó bá Yomi Fabiyi sọ̀rọ̀ yẹn lórí live, okay, one, ṣé mọ ẹni yẹn? Ẹni ọlọ́pàá tí Yomi pè yín, ṣé mọ ẹni yẹn?
Mi ò mọ anything. Me, I don't know anything.
Okay, but ṣé ẹ̀yin ṣe believe pé ẹni yẹn pé ọlọ́pàá ni?
I don't know.
Okay, no, but ṣé ẹ believe pé ẹni yẹn ọlọ́pàá ni?
Ẹni èwo ni, èwo lẹ ẹni èwo?
Ẹni tó ẹni ẹ mọ̀ pé Yomi pé ẹnìkan lórí live pé Richard, pé ẹni yẹn sọ fún òun pé Supreme
Ní orí live tọ̀dọ̀ mi, on my live show.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n ṣàlàyé ibẹ̀ yẹn, ó máa yé yín. So and if Yomi Fabiyi tẹ́ bá wà ní báyìí, lè send request kẹ́ wá sókè. Okay, me, I don't hide, I always say my things because àwọn nǹkan tó yé Yomi pọ̀ gan, so a gbọ́dọ̀ máa fi máa yé wọn ni. Kí Yomi tó dé justice láti create community wa. So community yìí, a máa make sure pé community try láti mọ nǹkan tó pa Mohbad. A máa try best wa jẹ́ pé àwa fúnra wa gan, at the end of the day, a máa wà happy pé yes, I try, alright. So anybody tó bá wà nínú community, tó bá ń ṣe anything, ẹni ẹ gbọ́dọ̀ respect struggle everybody. Àárọ̀ wa, ọ̀sán wa, alẹ́ wa, òru wa, every time, ẹni ẹ gbọ́dọ̀ respect yẹ. Kẹ́ni ẹ máa wá take advantage of community of Justice Mohbad. Okay, so lórí platform yẹn, Yomi pé èèyàn kan, ó ní pé ìgbà tí wọ́n investigate, tí wọ́n ṣe forensic lórí King White, pé King White sọ fún àwọn pé òun ti mọ àṣírí wọn láti detain ni. Eléyìí yàtọ̀ sí chat o, chat nǹkan tó ṣẹlẹ̀ last year, ọ̀rọ̀ embalmment, ó yàtọ̀, kí n ṣe ó yàtọ̀ sí the other case. So case number two, ìgbà tó investigate King White, alright, tí Yomi, torí ìgbà tó arrest Àdúrà ti King White, Yomi lọ gba about 1.1 million lọ́wọ́ Jokem àti Lady Harris láti fi rí pé wọ́n detain ní, sorry, láti fi rí pé wọ́n file sí court láti detain Àdúrà so that wọ́n máa lè ráyè investigate Àdúrà fún ara ẹ̀ láìsí àtàmọ́, torí King White máa ń tàmọ́ Àdúrà ni. So àwọn Supreme wọ́n fi pé, ah, like bọ̀bọ̀ yìí, ẹ filẹ̀, ẹ free bọ̀bọ̀ yìí, ẹ jẹ́ kó sọ̀rọ̀. So the only way tí bọ̀bọ̀ yìí ṣe máa sọ̀rọ̀, wọ́n kọ́ plan pé wọ́n kọ́ gbé King White. Kí ló ṣe? Kí ni King White ń ṣe? Ṣé ta ló rán pé kó máa ṣọ́ Mohbad? So wọ́n ti fẹ́ arrest King White pẹ̀lú African TV petition nígbà yẹn, but African TV lọ dá ìjì King White. But later on, King White lọ ṣàṣìṣe ní conference Yomi Fabiyi. Wọ́n wá wò pé yes, ká fún opportunity yẹn, ká fi separate wọn so that King White á wà lọ́tọ̀, wọ́n máa lè mú òtítọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad látọ̀dọ̀ Àdúrà, alright. So now, lẹ́yìn ìgbà tó arrest Àdúrà tán, wọ́n ti arrest Àdúrà tán, so there was a need pé kán kẹ́ Àdúrà wà for ní police custody for almost 15 days. So and Yomi ní, Yomi wá bá àwọn Supreme pé, ah, ẹ ká sáré ṣe kí ni kò ṣeé ṣe, alright. Wọ́n wá dá owó fún Yomi. Ó dà pé bóyá ọjọ́ Thursday àbí Friday ṣá.
So wọ́n wá dáwó fún Yomi. Yomi wá lọ fún àwọn èèyàn títí ẹ̀ àbí sọ́dà fún fáìlì. So the next thing, ẹ mọ̀ pé àwọn tó ń sanwó, wọ́n á máa expect pé okay o, ẹni nǹkan tá a sanwó fún ni pé kán gbé àdúrà kó wà ń bẹ̀. So the next thing ni pé wọ́n kàn release àdúrà ni. Ẹ mọ̀ pé àwọn tó sanwó, wọ́n máa fẹ́ bèrè pé, ah, ṣebí owó tá a san so that wọ́n máa lè keep ẹni yìí fún 15 days? Alright, the next thing ni Yomi bá kọjú ìjà sí àwọn tó sanwó fún òun, pé àwọn yẹn ló lọ snitch, pé àwọn ló lọ ta àwọn síta, pé nǹkan tí àwọn fẹ́ ṣe tẹ́lẹ̀, pé àwọn ènìyàn ti lọ bàjẹ́, wọ́n ti lọ bá plan jẹ́, pé àwọn ti lọ, pé wọ́n ti lọ sọ fún King White pé nǹkan bá báyìí ló máa ṣẹlẹ̀, pé that's why tí òun ò ṣe rí ṣe mọ́. Ẹ rí ṣe mọ́, ẹ gba owó lẹ́ni àjẹkú àjẹkẹ̀kẹ́ lánàá, ọmọ kú lẹ́ni. Ta ló mọ̀ pé àjẹ́ ló pọ̀ mọ́? Ẹ̀yin wá gbowó tán, owó tó yín lọ́wọ́, nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ wá rí ṣe, ẹ wá kọjú ìjà sí àwọn tó fún yín lówó. Is that a good behaviour?
I don't think so.
Ṣe you understand? So ibi tí Yomi ti lọ pé máà nìkan tó ń pè ní Richard nìyẹn, pé ọlọ́pàá ni o, pé kó wá sọ nǹkan tó rí, pé ìgbà tí wọ́n investigate King ní pé Supreme.
Yeah, I won't say I won't say it's not Ọlọ́pàá or it's Ọlọ́pàá because I don't know. I wasn't in Nigeria.
Ok, mo fẹ́ bèèrè lọ́wọ́ yín, ṣé ẹ̀yin rí i pé ìwà tí ọlọ́pàá yẹn wù kó jẹ́ ìwà gidi ni, kí ọlọ́pàá tó lọ investigate, kó wá máa kó investigation fún èèyàn, nǹkan tó yẹ kán kó lọ sí court, kó máa kó fún èèyàn, dẹ́kẹ́ni yẹn náà kó wá lọ sórí platform kó lọ máa sọ like ṣé bọ́n ṣe máa operate nìyẹn?
Papariano, I've never experienced phone forensic before. I don't know how phone forensic work. You know what I'm saying? So you can see myself. I always tell Yomi, can we do this? Is it possible to read this? Because I've never experienced my experience.
So ẹ̀yin ẹ share live, ẹ share live sí Yomi, torí Yomi Àkó wà live, ok, torí ká ní pé àyè wà bá ní pé kájọ wà lórí live kan, so that tí Yomi bá máa jẹ́ kéèyàn sọ̀rọ̀, a gbọ́dọ̀ ṣàlàyé àwọn kọ̀ọ̀kan fún Yomi Fabiyi.
Ó wà live, ó wà live. Ó ṣe live lọ́wọ́.
I need like àsìkò tó tá a gbọ́dọ̀ ṣe àwọn àlàyé wọ̀nyí. It's very, very important. We are a community in just for Mohbad. A gbọ́dọ̀ ọ̀rọ̀ ara wa gbọ́dọ̀ yéra wa. We are looking for the same thing now. Èwo ni gbogbo ìjà, gbogbo pàṣàpàṣà pàṣàpàṣà ọ̀pátá pípa pátá dúdú, you see?
Thank you very much. Àbí Àbí.
So nǹkan tó ṣẹlẹ̀ láàrin yẹn nìyí, but the way tí ìgbà tí woman yẹn ń try láti sọ̀rọ̀, alright, torí ọ̀rọ̀ owó yẹn gangan gangan gangan, ó ti dájà sílẹ̀ láàrin wọn tẹ́lẹ̀ kan tó wá sórí platform yìí, ẹ̀yin ẹ̀kọ́ mọ́ ni. So nǹkan tí Supreme fẹ́ sọ ni
Èmi ò mọ anything now. Èmi ò mọ anything.
Nǹkan tí Supreme fẹ́ sọ, ọ̀rọ̀ owó yẹn, ó yẹ kó sọ ìgbà tó wọlé wá tó sọ pé, ah, pé ẹnìkankan ò ní dáwó ní bíbá yìí sẹ́. It is a statement of fact. Ká ní kí wọ́n ti jẹ́ kó sọ̀rọ̀ yẹn délẹ̀. But nǹkan tí platform yìí sọ ni pé wọ́n ní, ah, ìyẹn kọ́ là ń sọ o, ẹnì kankan sọ̀rọ̀ owó o. Mm-mm. Nǹkan táwọn sọ yẹn láàrin àwọn àti Yomi Fabiyi ni, kì í ṣe platform yín, kì í ṣe pé bóyá platform yín sọ pé àwọn fẹ́ dáwó. Mm-mm. Wọ́n ní Yomi ń dọ́gbọ́n láti fi conversation wọn yẹn pé, ah, àwọn ti mú olè o, Supreme olè ní o, snitch ní o, ok, wọ́n fẹ́ dọ́gbọ́n míì, wọ́n fẹ́ fi máa gba owó. Nǹkan tó máa ń sọ nìyẹn, pé tó bá jẹ́ pé torí as in Supreme sọ fún wọn ní jẹ́ kí kíni jẹ́ kó pass over now, like let this thing, like pé mo chat èèyàn, kí ló jẹ́ nǹkan tuntun bẹ̀, kí ló wà ń bẹ̀, àṣírí wo ló wà ń bẹ̀? Ẹ̀yin wá dá sí pé, ah, ṣó yẹ kẹ́ ka nǹkan yìí ní báyìí ni? So Yomi wá insist pé, ah, ó wà important o, jẹ́ kó ka o. Kí ló wà important níbẹ̀? Torí kò yé Yomi ni, kò yé Yomi ni. Is Darosha ló ẹ̀ ń bá Mohbad, àdúrà lọ gbé sórí. So wọ́n máa ń dẹ̀ fi gbókè o, àdúrà lọ jẹ́wọ́ fún àwọn ọlọ́pàá pé wọ́n sanwó fún ẹni, wọ́n ṣe bàbá fún ẹ pé kò parọ́ ni, so that ó dẹ̀ máa ṣe plea bargain, ọlọ́pàá máa arrest yẹn, wọ́n máa gbé ẹ lọ, ò ní lọ sẹ́wọ̀n fún bóyá up to 7 years, alright? Òun fẹ́ fi mọ nǹkan tí àwọn máa ṣe ní àwọn the other people ṣe get, but kò yé Yomi. So Yomi kò change sí nǹkan míì. Àwọn èèyàn platform yẹn dẹ̀ wọ́n wá take woman yẹn after all her effort, wọ́n wá take her snitch. Ṣé àwọn kékeré nǹkan bẹ́ẹ̀ yẹn, like ó máa dùn yàn. So if there's any question tẹ́ mo lọ fẹ́ béèrè, you can ask any question. Or tí mo sọ these two points mo make, tí kò bá yẹ anybody, lè béèrè any question, a máa ṣàlàyé yẹn fún yín.
Yeah, I understand you. Ìgbà tán sọ pé wọ́n lọ sọ pé ó fẹ́ drag mi, nǹkan kan ni mo ṣe ní pé kí n wá pé kí ni, what did I do?
No.
Because I did not know what Yomi
Mo kàn mo kàn mo kàn sọ bẹ́ẹ̀ pé kàn jẹ́ kí kàn torí kàn jẹ́ kẹ́ tún inform àwọn èèyàn orí platform yín, torí wọ́n respect yín, okay? And orí platform yín ni wàhálà yẹn ti ṣẹlẹ̀, lọ́n ti pe woman yẹn lórúkọ oríṣiríṣi, wọ́n máa lọ sí video ẹ̀ snitch.
No, èmi ń sọ lórí platform mi, I said it on my platform pé èmi ò tí believe pé Aries snitch l'Aries, ó investigate ni, mi ò dẹ̀ drag Aries, ẹ ti get?
Bẹ́ẹ̀ni.
I don't drag Aries, so I said I would never believe. No, it can't be Aries.
Yes, torí an advice máa fún yín ni pé ẹ ti ní platform yín kí Just Mohbad kó tó wà ńlẹ̀, alright? Lẹ́yìn Just Mohbad, ẹ sì máa wà ní Ọlọ́run tó ti fún yín ṣe tẹ́lẹ̀, á sì máa fún yín ṣe. Ẹ má jẹ́ kí anybody kó máa lo platform yín fún benefit tiwọn.
Àmì àti Ọlọ́run.
Tẹ́lẹ̀ bá máa lo platform yín, kó jẹ́ fún nǹkan rere, nǹkan tó yẹ pé yes.
Bẹ́ẹ̀ni. Thank you very much.
Ẹ Papariano, ṣé mo lè sáré sọ̀rọ̀?
Ẹ káàárọ̀, Supreme.
Yeah, ẹ káàárọ̀. So, Nǹkan tí mi mọ bí tí Papariano lọ.
Ṣé wà?
Nǹkan tó ṣẹlẹ̀ lórí platform yìí yẹn ní ọjọ́ tó ṣẹlẹ̀ lórí platform yìí yẹn ní ọjọ́ yẹn. Few days before that day, tí wọ́n pe platform yẹn ní Talikalians àbí Talawatawakali, something like that. Èmi ni mo tún ń defend the platform yẹn. Ìgbà tí èmi àti African TV, mo ti gun platform yín rí tí mo wá bẹ̀bẹ̀ pé ẹ soft pedal pẹ̀lú African TV. Ìgbà tọ̀rọ̀ Yomi, mo gun platform yín, mo ní ẹ jọ̀ọ́, a need 3 million. Ẹ ní èlò ní platform yín máa dá? Mo ní 1 million, a fẹ́ lọ́ọ́ máa fi ṣe media. Wọ́n wá ń bú mi ní orí platform yín. Máa nǹkan pè wọlé, wọ́n ń sọ ọ̀rọ̀, ẹ lè caution wọn.
Ẹ máa gbọ́.
Mi ti sọ̀rọ̀ tán, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ṣẹ́rí kan mo ní Ẹ mọ̀ pé mi náà máa join live mi ní àìpẹ́ yìí.
Yeah, that's true, that's true, that's true.
So
Ẹ lè caution wọn.
so
Ẹ wá jẹ́ kí n sọ Genesis, kí ká sọ díẹ̀ ká gbẹ́nu dákẹ́. Èmi ni mo pe Yomi wípé bí wọ́n ṣe wá bà conference ẹ̀ jẹ́ yẹn, ó ní ground láti petition wọn. Àwọn ráyè gbogbo pátápópa yẹn, òun sì fẹ́ mo ní ara ẹ̀ ni o ní láti, a ní láti wá bá a ṣe máa separate.
Ṣẹ́rí tẹ́ bá ẹ jẹ́ n kọ́kọ́ yanjú tọ̀dọ̀ tèmi kẹ́ tó bọ́ síbòmí. Tẹ́ bá rẹ́ anybody tó bu yín, I'm saying sorry because èmi tèmi tí mo ní platform tí mi ti drag yín, mi rò pé ìyẹn ò ìyẹn mi pé mi ò support anybody tó bá drag yín. If you hear anybody abuse you àbí anything, because èmi àti yín àníjà rè, àdẹ̀ lè níjà because we are eré kan náà la jọ ń sá. So kí ló fẹ́ díjà wa lẹ̀? So if you hear anybody say abuse you on my platform, I will say sorry on their behalf, please, so that it won't be grudge before ká tó fi bẹ̀rẹ̀ sílẹ̀, ká yanjú bẹ̀rẹ̀ náà. Ṣó ti yé yín?
Ó ti tán, ó ti tán, ó ti tán síbẹ̀ náà ni.
Alright, má bínú ìyá mi, ẹrú rẹ̀, iye iṣẹ́ kan náà la jọ ń ṣe. Ẹ má yẹ kí èdè àìyedè kó ba gbogbo wa jẹ́, kó dàrú.
Èmi ni mo ní kí Yomi kó petition. Èmi ni mo send copy petition tá a petition through African TV kó tó di pé ìyẹn bàjẹ́. Èmi ni mo ti ń bá King White sọ̀rọ̀ láti November. Òun ló kọ́kọ́ contact mi. Mo dẹ̀ pe àwọn èèyàn mélòó kan pé, ah, nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ o, kí ni kí n ṣe? Wọ́n ní kí n tẹ́rì sí i. Mo ní okay, mo ní láti fi yín ṣe evidence. Mo dẹ̀ ṣe screenshot ká mú pamọ́. Ó déwájú, ó ń dẹjọ́, ó ń dẹjọ́. Wọ́n dẹ̀ kọ́ mi láwọn. Mo fẹ́ fa ojú wọn mọ́ra ká lè mọ ibi tí ọ̀rọ̀ yìí ti wá. Mo fún ìyá Mohbad ní give away. Mo ní account number ìyá Mohbad, mo fún lówó, mo fàdúrà lówó, mo fún grandmother wọn lówó. Okay, láti November mi ò bá ti Yọ̀mí rárá rárá.
Lórí Papariano yìí, wọ́n mọ̀. Mo ti ń bá King White sọ̀rọ̀ kí n tó bá African TV sọ̀rọ̀, kí n tó ní kí African TV kó petition ẹ̀. Kì í ṣe bóyá, kì í ṣe pé King White ṣẹ́ mi náà kọ́kọ́ lè ya òun àti àdúrà ká lè rí bí béèrè question ní ọwọ́ àdúrà ni. Èmi ló sanwó petition tí African TV ṣe kó tó di pé ó bàjẹ́. Ìgbà tọ́rọ̀ Yomi dé, mo pe Yomi, ọmọ ìmọ̀ bóyá tó kọ pé ọ̀rọ̀ pé àṣà bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀. Mo sọ fún pé báyìí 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 báyìí, a ní láti separate wọn.
Papariano, there is noise coming from your background. Papariano.
Copy kíní tá a ṣe ti African TV, mo jù ú sí. Gbogbo àwọn wọ́n ṣe náà fẹ́ lọ fọ́ lórí, mo jù ú sí. Gbogbo document, mo jù ú sí.
Volume yín, ẹ fohùn sẹ, bá fohùn sẹ jọ.
Ẹhẹ́n, gbogbo document, informations tí Yomi lè lò, mo jù ú sí. Copy African TV petition tá a kọ fún African TV, tó ráwa la kọ́, kò ń kọ́ ló ṣe nothing, kò ṣe nada, àwa la ṣe gbogbo ẹ̀, a kàn ń lórúkọ African TV ní copy yẹn mo
Ẹ má bú anybody, ẹ ní bú anybody o. Supreme, ẹ má bú anybody o. Ẹ má sọ̀rọ̀ yẹn, ẹ má ṣàlàyé yín.
Nǹkan tó kọ̀ fẹ́ sọ́nbẹ̀ nìyẹn.
Ẹ má bú yìí, mi ò ní bá yín ṣe convention yẹn o.
Èmi yẹn ni mo máa tún wá lọ gba ẹ̀yìn.
Ẹ má jẹ́ ká bára wa jà níbi tá a bá dé yìí.
Ṣé èmi yẹn ni máa tún wá lọ gba ẹ̀yìn wá sọ pé mo lọ bá King White, ń sọ̀rọ̀ kan, ń ṣe kinní kan, ó dẹ̀ múlẹ̀ kókókó, ó dẹ̀ ń parọ́ níṣó nítorí pé ó fẹ́ fi conversation yẹn tú open door pé a máa ní ìdówó. A dẹ̀ ní ìdówó lọ́wọ́ tá a wà yìí.
No, kò lọ, ẹ má sọ yẹn, ẹ má sọ bẹ́ẹ̀, kò sọ̀rọ̀ owó, kò bá mi, kò sọ̀rọ̀ owó. Ẹ má yẹ ká bá nǹkan tí ò bá tí ì sọ, ẹ má yẹ ká sọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ dẹ̀ má yẹ ká bá ara wa jà. Ẹ jọ̀ọ́, níbi tá a bá dé yìí, kò yẹ ká bá ara wa jà ló kan àwa tá a tún ń jọ understand ara wa, ká tún lè má tún gbọ́ ara wa yé, kò ní da rárá àti rárá. Ẹ̀dẹ̀ inú. Because tèmi náà bá rí irú opportunity yẹn, màá ṣe the same thing.
Ìgbà tó fẹ́ dáwó tàdúrà bá máa sọ̀rọ̀ pé ẹ máa fún lówó, ṣé kèmí wá sọ pé snitch ni?
Ẹ má worry, ẹ má worry, ẹ má bínú, ẹ jẹ́ ká move on, ẹ jọ̀ọ́. Ẹ má kí ẹ má bínú.
Ó ti lọ. Fóònù mi tó jẹ́.
All right, no, I apologize for Supreme for misbehaving in his platform. Oh yeah,
Ẹ má bínú.
Supreme,
Má jẹ́ ìṣubú Jésù. Jésù Elédùmarè.
Supreme, oh yeah now.
Ó ti lọ. Thank you very much, Papa.
Apologize to Lori Ebi for the shaka shaka you did on his platform.
You said what?
I say is return back that apology, the shaka shaka you did on his
Ẹ̀yin náà ẹ má bínú, ẹ̀yin náà ẹ má bínú, ẹ̀yin náà ẹ má bínú.
No, it's okay. We are one. Tá bá ti lè gbọ́ra wa yé, we are. Thank you, Papayano. I really appreciate.
But Papariano, if I may add one thing.
Nǹkan tí bàbá Mohbad ò lè ṣe, nǹkan tí bàbá Mohbad ò lè ṣe lórí TikTok tó ń jẹ́ ká máa bára wa jẹ, ṣe bóun lè òun lè ta ti yọjọ́ ọ̀rọ̀ ara wa fún ara wa.
Àbí Bẹ́ẹ̀ni.
Bàbá Mohbad, ẹ máa ṣẹ̀ sí ni last last, olórí, very useless man, but we keep moving.
I'm telling you.
A máa tẹ̀síwájú lọ, kò sí problem.
Thank you very much, Papayano.
Well done.
Let me go.
No problem.
Thank you very much.
Ó dàbọ̀, ẹ ṣeun.
So, Supreme Iron Lady and everybody, I greet everybody. Thank you very much oh, for having me.
Ẹ̀yin fans olórí ẹbí, ẹ má bú Supreme mọ́ o. Ẹ á dẹ̀ bú anybody náà àwọn náà.
No,
We are in peace. Ẹ yẹ kí peace reign. Ṣe get?
Thank you very much. Bye.
All right, kò sí problem. Kẹ́dẹ̀ sọ fún Yomi Fabiyi náà kóun náà kó ṣe the needful. Okay, tóun náà bá ṣe the needful, àjọ wà ní. Everybody need everybody. One drop of water cannot make ocean.
Paparano, well done, well done. But the thing here is that Yomi sì máa ṣe accountability owó yẹn, owó tó ń dọ̀jì yẹn, ó gbọ́dọ̀ explain bó ṣe lówó yẹn.
No, no, No. Please, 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 wait, wait. Nǹkan tó ṣẹlẹ̀, nǹkan understanding ni. Okay? Àwọn Supreme, wọn bá ní issues pé bóyá ọ̀rọ̀ owó. Ìgbà tó ti ṣàlàyé, wọ́n ti jẹ́ kó lọ. Okay? But wọ́n kàn feel pé in the future kò yẹ kí wọ́n ti mọ̀ pé yes, pé nǹkan kan ló ṣẹlẹ̀, pé bóyá understand pé ó ń gbówó yẹn mi, wọ́n ti fi sílẹ̀ fún wọ́n wá fi pé okay, in the future kí anybody máa dá ní owó kọ̀ọ̀kan, kò sí irú ọgbọ́n tó bá lè lò, anybody ò ní dáwó fún mọ́. So ibi táwọn dúró sí nìyẹn, ṣe get? So ká má tó wá padà lọ pé ká lọ máa understand. So number one, kò yẹ kí irú nǹkan yẹn jáde. Ká ní pé Yomi ti fi òye gbé nǹkan yẹn, tí case yẹn bá máa tó bá máa ta, tó máa sọ pé yes, pé kí case yẹn ká wọ́ case yẹn, it's a big problem for all of them, àti Supreme àti Yomi àti Jokem, gbogbo wọn pátápátá, they are in trouble, torí kì í ṣe irú nǹkan tó tẹ̀ ń jáde síta sí public. Nǹkan tó máa ra ṣe underground ni, tó yẹ pé a kàn máa rí result, àní mọ ibi tí wọ́n ti make ẹ̀, tó ti jẹ́ kó ṣẹlẹ̀. But everything ti wá jáde wá síta nísìnyí, let's leave it like that. Let's leave it like that. Let's not dwell back on it, okay? Irrespective of whatsoever anybody wants to say, I have made it very clear when I address this. If we are treating a civil case, we can pay our employed lawyer for a filing fee. For the police to be treating his case, for police to file an application of extension to anyone's detention, it is the duty of the police. No civilian can pay for that. There is nowhere in the constitution where it says civilian should be paying for police to file for an extension of another citizen. It's not done. That's why I say that if you drag that case, it's not good for even the policeman. Where is the noise coming from now? It's not good for even the policeman, because you guys did not give police people lawyer. They have a legal department that handle all their filing, all their document, and they are being sponsored by the government. Even if the police is to pay for any fee, right? That's a legal team. The lawyer represents the police. Even if they are to pay, the money is coming from the government. It's a government case. Any case the police is treating, it's a criminal case. The government will pay for it. We allocate budget for it, not any individual. When individual begin to allocate money for fee, for filing fees, I mean, how do you call that? That's inducing them. Because how do you explain that? Did you employ the police to work for you, that you are paying them, or did you employ the lawyer that police is using to work for you, or how? It's not your duty. Okay? So that was out of place. That's why if you hit hard on that case, at the end of the day, that even if Adura, the person who can take that case right now is Adura, that come, there was a conspiracy by Supreme Iron Lady Jokem and Yomi Fabiyi and the policeman to detain me unnecessarily. Okay? Now they will ask Adura, first, were you detained? No. So Adura lost that case. One. But was there an attempt to detain you? An attempt to commit a crime is a crime. Like there was an attempt to swindle Yomi, but Yomi was not swindled. Okay. So now, your Adura will have to prove that money was given to that policeman for his detention. But I don't think that policeman will even accept that money was given to him. So that case is dead on arrival. Adura, nobody can make any case out of that. Neither Supreme, neither Adura or anybody. The only person that benefited is Yomi Fabiyi and his policeman. They're the one that benefited.
Ọlọ́run, Ọlọ́run.
Papayano.
Sami Jojo.
Papariano, Papariano, first of all, I disagree with you, but I don't like this.
See, Oh, sorry, ma. Oh, Supreme.
Wọ́n ń bẹ̀ yín online nísìn, ẹ sọ pé ẹ gbọ́ sọ̀rọ̀ mi ò yé yín. Wọ́n sọ pé kẹ́ má bínú, let it slide. Me, in my own end, nothing will slide until Yomi comes out and come and explain that truth about that phone forensic that he used to push me and Supreme under the bus.
Sami Jojo, má jàjà Supreme.
Supreme, see, Mr. Papa, Papa,
Tó wá fẹ́ ja ìjà ẹ, kó dá ja ìjà ẹ.
Mi ìjàjà Supreme, mo mo kàn sọ fún Supreme ni kọ́ máa gbọ́.
Okay. Nǹkan tí ó wá máa bẹ̀rẹ̀, make sure pé o lè parí ẹ̀. Tó wá fẹ́ bá olórí ẹbí jà, lọ bá jà.
Papariano, mi ìbá olórí ẹbí jà. Olórí ẹbí is not involved.
Olórí ẹbí náà bẹ̀ mí tí olórí ẹbí ni nǹkan tí Papariano sọ.
Olórí ẹbí is not involved. Olórí ẹbí is not involved and is not involved.
Is olórí ẹbí pé wọ́n apologize, wọ́n fi treat mi lórí platform Yomi náà dẹ̀
Sami Jojo, Yomi is for justice, is trying his best. Let's leave it at that. Ọ̀rọ̀ owó kó má ṣẹlẹ̀ mọ́, simple. Let's move on. Kò sí nǹkan kan mímọ́, kò sí ìjà ń bẹ̀.
Kò sí ọ̀rọ̀ pé wọ́n ń dáwó mọ́.
Okay, ṣe get?
Ló dáwó dáwó mọ́.
You leave that alone. Tẹ́ńbọ̀dé bá yẹ fẹ́ dáwó fún, okay, tó bá wọn kan dáwó fún, ẹ filẹ̀, ẹ kò lọ, ẹ ṣe nǹkan tí ẹ gbójú kúrò ń bẹ̀. Busybody nìyẹn náà.